Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The Lagos State government is committed to eradicate violence in Lagos, particularly in Oshodi. But there is one man that promised security agent to resolve the causes of violence in Oshodi environment. And name of the boss is Musiliu Ayinde Akinsanya. Àwọn Yorùbá máa wí pé bí a bá porúkọ akọni, a máa fi idà halẹ̀ gàràgà. The boss that is all known by people as MC Oluomo, the Oshodi NURTW chairman. Ta ni MC Olúọmọ gan-an?
MC Oluomo is a peacemaker. And he's a man of, like, look at the young one. He proved it to many young ones that you should not look about the present, look for your future. That the present may look like somehow, but the future is more brighter than whatsoever. That is if you have belief on. Like most of the youth in Oshodi, there are many people in Oshodi, they have lost their confidence. They believe that they are nothing again. There can never be anything. But Oluomo have pronounced it and put it in different way for everybody that no, don't ever think so. You may be doing this or do that, but if you have the goal that you want to go to such thing, you can do it.
I, for one, have traveled out of the country, precisely USA. I'm a product of University of Ife, Nigerian Institute of Journalism, Mogba City University of New York. If you see somebody like us, men of timber and caliber, we have area boys, I'm sorry to say that. We have people that are not well educated, and we have people like us that are well educated. It's instructive to know that if people like us can queue behind MC Oluomo, there must be a reason for it. He has been able to stabilize Oshodi in terms of peace, in terms of political direction, and you know.
Apart from being the boss of NURTW, and far beyond the claim and thought of many who are not close to him and believe that Oluomo is a thug and troubler of Oshodi environment through his boys to cause panic and pandemonium.
Oluomo have liberated, in short, the so-called NURTW. You know, Oluomo has something in him, what we call native intelligence. Oluomo has what we call native intelligence. With that native intelligence, Oluomo has liberated the community. In short, the so-called area boy, they have been uniformed. They have been now modernized to be an home boy. We now have elite amongst them. Like myself, I'm a product of OAU. You can see me here. I have a group I found there called Elite Group. We are all here to represent our people, interests of our people, just for betterness of the future, the betterness of the community, nothing but that. So the issue of the NURTW organizing violence, that was then. In Oluomo's time, there is nothing like that. Oluomo have liberated Oshodi, in short, to a greater height.
Ṣùgbọ́n òótọ́ ibẹ̀ ni pé MC Oluomo is a peace ambassador who have tried to unite the junctions and bases in Oshodi together. He has called on many groups to settle and resolve their issues and still making efforts to establish peace in Oshodi.
A lè fọlọ́wọ́ bá bẹ ogbó wa. Ìwọ tó bá mọ̀ ìpè kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ní àdúgbò ẹ̀, àwọn olórí lélẹ́yìn máa bọ̀ kó wá fi ẹjọ́ sùn kọ́ pé gbogbo yín kọ́ wò kọ́ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ láàrin ra yín ní pé kẹ́ máa sún àdàbòrà yín, kẹ́ máa ṣára yín bíi pé ọ̀ ń ṣa ẹran ọdún léyà. Àwọn ará àdúgbò ẹ̀ ní jẹ́kẹ́ nìbọ̀dì sùn, ẹ máa bẹ̀rẹ̀ sí ṣẹ́ẹ̀lì ìgò, ṣẹ́ẹ̀lì gbogbo ẹ̀, eré orí igi. Èmi wá fẹ́ bẹ̀rẹ̀ pẹ́ṣọ̀ lọ́wọ́ ẹ̀yin àwọn ìyá wa tó wà bí àtàwọn pẹ́ẹ̀sì tó wà bí. Láàrin èmi àti yín mà sà àbúrò ẹ̀gbọ́n, tí irú bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, kí ni àtúnṣe ta fẹ́ ṣe sí i?
On the 31st of October 2019, MC Oluomo called all the groups in junction and streets of Oshodi together to unite them. He organized a solemn assembly where everybody expressed their feelings and solutions was provided.
Ọmọ tó bá fẹ́ bàlù jẹ́ tí àwọn náà tó bá gbé gbèsè kan láti sọ pé ó máa jà tó bá dé ẹkùn ní ọmọ àlè lọ́wọ́ yìí. Because everybody is happy in Oshodi, kí àlàáfíà kó lè jọba nínú ìlú Oshodi, kí Oshodi lè ṣe kí ni, kó lè mú fọ́ọ̀rù nínú ìlú. Kọ́ máa sọ wá ní orúkọ tí ìyá àti bàbá tí ò sọ wá tó yẹ sí ọmọ tó bá ní ẹjọ́ á lọ dáhùn ẹ̀. Àwọn agbófinró tó ní bọ́ èsì ọmọ ọlọ́mọ, that is murder ló ń pe orúkọ bẹ́ẹ̀ yẹn. Because wọ́n ti pa nìyẹn. Sóye yìí sì ẹni tó bá tún nínú wọn lọ́wọ́ tí ó bá jáwọ́ á jásẹ̀ tó bá dé kirikiri.
This is a continuum. We've been doing series of meetings in Oshodi. It has to do with politics on one side, and it has to do with peace on the other side. You can see that there are so many violence going on in other neighboring communities like Bariga, Shomolu, Mushin, wherever. But we are trying to see that in Oshodi, we don't experience such things. So that's the essence of doing what we are doing today. Like I said, it's a continuum.
I will tell you this. The voice of the community, the voice of the populace was heard this time around. For the first time in the history of Oshodi, we heard the voice of the people. The last election, the last primary we did in Oshodi, the last primary we did in Oshodi, the populace, the community were in support of Honorable Daudu. Are you getting what I'm saying now? For the first time in the history of Oshodi, we went to that primary and we won with the support of MC Oluomo, the president of Oshodi 1. If not for him, I will tell you, we will still be in darkness. But with support of Oluomo, that bring the congregation together, that bring these people together, that unite all junction in Oshodi together, with him, we achieve our dream and our goal was achieved.
In same meeting, the issue of 2019 election was discussed. Oluomo talks about the election of Lagos State, where he said APC and the candidate they support, Babajide Sanwo-Olu, will win the election without any violence. He urged all the NURTW members not to allow any politician to use them to cause any violence during and after the election.
Àmọ̀ fáwọn èèyàn bínú, làbàdàn àwọn tó bínú Òṣòdì náà, àwọn fámílì àwọn àtàjókòó yìí ọwọ́ àbẹ̀. Ẹ wá bá wa sọ fún yín pé Òṣòdì ti fẹ́ yàtọ̀, nǹkan rere ó máa wọnú Òṣòdì padà wá, sẹ́yìn náà máa fi ròyìn. Ìjọ mẹ́rin, ọdún mẹ́rin, ìjọ mẹ́rin ni lọ́ọ̀bà ṣe dáadáa, àwa àtẹ̀mí àti ẹ̀yin àjọpọ̀ wípọ̀ ṣe kí ni ọ̀ ṣe dáadáa. But ẹ rántí wípé it is good for me today,
Ìjú sọ ní
ẹ̀yin náà ní àwọn ọmọ tọ́yìn lè jáde fún nǹkan nínú ìlú yìí o. Lọ́lọ́run gbàdúrà wa, ẹ jọ̀ọ́ tó lọ́dọ̀, ẹ jẹ́ ká fi gbogbo ara ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ̀ ń jèrè gbogbo àwọn ọmọ yín lágbọ́rọ̀ náà. Ẹ má jẹ́ kó fi búrẹ́dì kó wa lọ́bẹ̀ jẹ. Kò sí nǹkan táwọn yẹn fẹ́ ó fa wá ní pé gba owó ọwọ́ wọn, kẹ̀ sí wọn lẹ̀ lọ. Lọ́lọ́run gbàdúrà wa.
MC Oluomo is a philanthropist. That is why he is loved by many people and popular figure. Aláàánú irú MC Oluomo ṣọ̀wọ́n. Joining politics of Alhaji is not of selfish interest, but to make impact and serve the masses. MC Oluomo and the followers believe that Babajide Sanwo-Olu is a visionary leader who is taking Lagos to another greater height and have determined to support APC to rule Lagos State again come 2019.
Wọ́n ti pè wá lórí àwọn ìjà tó ń jà ẹ bá yẹ kẹ́rìbọ̀dì ní sí kẹ́kọ̀ọ́ o.
Ẹ dákẹ́.
Because tó bá gbọ́ yí pé ọmọ kan lọ sí ẹ̀wọ̀n, àbọ̀lọ̀ káwọn ọmọ kan sí remand, ẹ̀yin obìnrin tẹ wà ní àárín wa bí àtàwọn tó bá fẹ́ wá tí ẹ máa súnmọ́ àwọn òye ẹlòmíì, ẹ máa sọ fún ọ wípé Lè bá àwọn ọmọ yín sọ̀rọ̀ ni. Àwọn agbófinró tí wọ́n ti pè mí, àwọn gọ́ọ̀mẹ̀ntì lórí ìjà Òṣòdì, àjọpá ló bá wọn ṣe mítìn. Nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ní Òṣòdì ni pé àwọn máa dà àwọn task force, àwọn ọlọ́pàá síta, wọ́n máa lọ tìpá bọ ilé onílé, máa kó àwọn tó bá wà bẹ́ẹ̀. Tó bá kó àwọn ọmọ ọlọ́mọ tí ò mọ̀ kankan lọ sí Kirikiri kọ́. A lè sọ pé kọ́jọ torí Ọlọ́run pé kọ́ fún wa ní one month, a máa fi ṣe àtúnṣe. A lè pé gbogbo àwọn guys yẹn pátá, a pé gbogbo wọn wá síbí, a lè jókòó, àwọn agbófinró náà wà bí tí gbogbo wa jọ jókòó, tájọ ṣe àtúnṣe yẹn ní àárín ra wa. Lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn ọmọ yẹn wọn ò gbọ́ rárá. Ọtún jàjà míì, ọtún jà míì, ọtún jà míì. A lè bá wọn sọ̀rọ̀ títí títí, ọ̀gbọ́n. Náà èyí tó wá ṣẹlẹ̀ láàsì, ọmọ yẹn kò bá ti jẹ́ ìrọ̀rùn orí kankan ló ti fẹ́ ṣá, ọwọ́ ló fi dá ìdí orí ẹ̀, wọ́n dẹ̀ ń ṣá pẹ̀lú ẹ̀pọ̀ lọ́wọ́.
Ọwọ́ méjèèjì.
Ọwọ́ méjèèjì, òun lọ́wọ́ yẹn fi kọ̀ndẹ́mù o. Ọ̀nà pọ̀ gan tó ń bára wọn jàjà yẹn. A lè ti fi ọlọ́wọ́ bá bẹ̀ wọ́n. Nígbà tí mo bá wọn parí ìjà last, mo ná 370,000. Ìkọ́ sọ pé gbà táwọn ọjà tó ń bọ̀ pé àwọn tọ̀yìnbá, àwọn ọmọ ìyá àgbà àbí kí ló ń pè wọ́n, pé ọkọ̀ owó lọ́wọ́ òun 100,000, ọgbà kìíní kan fóònù mo ní 100,000, mo fún 100,000 lọ́wọ́ ara mi. Oní fóònù, mo fún lówó fóònù. Èyí tó lóun náwó sí hospital péye báyìí, mo fún, mo ná 370,000. Mo lè fọ́ lọ́wọ́ bá bẹ̀ wọ́n, mo lè tún gbogbo wọn pọ̀. Lẹ́yìn ìgbà yẹn ni gbogbo eléyìí padà wá ṣẹlẹ̀. Wúmà kan sí inú statement tó kọ, àìdá irọ́, àìdá tòótọ́, ẹni tí property ẹ̀ bá ṣàbàjẹ́, nǹkan tó bá ṣàwà nù bẹ̀ á sọ. Wúmà yẹn ní pé owó tó ń ṣẹ̀ṣẹ̀ lọ́gbà, ó fi páálí ẹ̀, ó fẹ́ nìtì, ó fi wọ̀n wọ́n ní station pé òun kó £3,000 sọ sínú mọ́tò àti fóònù, nígbà tó máa fọ́ mọ́tò, tó máa wọ mọ́tò jẹ, ọkọ̀ owó òun, ọtí gbogbo ẹ̀.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.